Wọnú ilé, ó tilẹ̀kùn mọ́ òun, ó fọwọ́ kan, ó fi bò òun ní ẹnu. Lòun bá ń pariwo pé, "Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi?" Bàbá yìí ò dá wọn lóhùn.
Ó dàbí ẹni pé ibi tọ́rọ̀ Nàìjíríà wá dé yìí, gbogbo àwọn tí wọ́n máa ń lọ ń wú òkú ní sàárè tó ṣe wípé èèyàn ò lè rìn lórí títì Nàìjíríà, wọ́n máa bẹ́ orí ẹ̀ fi ṣògùn owó ni. Òkú gan-an kò lè rest in peace ní Nàìjíríà. Èmi mú suggestion kan wá ní o. Mi ì mọ bó ṣe máa rí lára tí yín, bóyá ó máa bá yín lára mu àbí kò ní bá yín lára mu, torí ó ti wá ń rampant ní Nàìjíríà ń sìn. Orí ibú oríṣiríṣi everybody wá ń ṣe báyìí. Kí n tó play àwọn fídíò tó kù fún yín, mo kàn fẹ́ sọ̀rọ̀ because ológun owó kan sí mo mú yẹn wá fún yín. Bóyá suggestion ni o, ẹni tó bá ti mú wípé ó bẹ̀yàn lórí fi ṣògùn owó, ṣé mo pé Nàìjíríà náà jẹ gbèsè? Nàìjíríà ò rówó tó máa fi san gbèsè lọ́wọ́ yìí nísìn. Gbèsè Nàìjíríà pọ̀. Ẹni tó bá ti bẹ̀yàn lórí fi ṣògùn owó, kán bẹ́ orí tiẹ̀ náà ká fi san gbèsè China. Mo ń suggest ni. Kí tó play fídíò yẹn fún yín, èmi kàn ń suggest ni. Tó bá ti géèyàn lórí fi ṣògùn owó, kán bẹ́ orí tiẹ̀ náà. Nàìjíríà jẹ gbèsè, ká máa fi san gbèsè China díẹ̀díẹ̀. Ẹ tó bá yẹ ti lọ wú òkú tó wò pé òkú ò ní rest in peace, èmi believe pé onítọ̀hún nífẹ̀ẹ́ òkú yẹn ni. Bó dẹ̀ ṣe nífẹ̀ẹ́ òkú yẹn tó bẹ́ orí òkú, kò sí wàhálà ń bẹ̀. Kán tún lẹ̀ yẹn gbẹ́, kán bá yọ pọ̀rú ẹ̀hún, kán sọ sàárè òkú yẹn di room and parlour, kán bọ̀ náà yọ yàrá kékeré kan síbẹ̀, kán jọ sin wọ́n pọ̀. Mo suggest ni o, mi ì mọ bó ṣe máa rí lára tí yín o, torí òwe orí ibú tó fẹ́ máa ṣe pẹ̀lú pé à ń gbẹ̀yàn ṣògùn owó, à ń gbẹ̀yàn ṣògùn owó Nàìjíríà ń sìn, ó dẹ̀ pé ó ti fẹ́ lẹ́tìkẹ́, ó ti fẹ́ lágbára báyìí. Jáwo ṣó o. Kí ló dé? Kí ló dé tó yẹn? Any small thing, ẹ ti bẹ́yàn lórí, ẹ ti bẹ́yàn lórí, ẹ ń ṣeré ní abẹ́ ẹ̀ ń ṣi èrè. Nàìjíríà ti lágbára o. Lẹ́yìn yẹn, wá wo ohun tí Usman olórí ibú, bàbá 60 years, tó ṣe fọmọ ọdún 10. Nàìjíríà ti sẹ̀mẹ̀ǹgẹ̀ báyìí, ó ti dolórí dorí ẹ̀mú tíyẹn bá ń gbà kó máa mórí ẹ̀dá nínú.
Yeah, congratulations. Congratulations to Nigeria and congratulations to America. Saudi Arabia, wọ́n ti shortalize everybody o. Wọ́n shortalize Nigeria, àwọn Nigerians, ẹ kú oríire. Wọ́n shortalize America náà, the Americans, ẹ kú oríire o. Mo bó ní kálukú yọ̀ o. Now, Saudi Arabia plan to invest $600 billion contract to America economy. Hey! Ẹ kí America kú oríire náà. Congratulations. Eh? 600, you heard me right. $600 billion, not naira o. Ṣe pé dọ́là náà lamẹ́ríkà. Now, Saudi, wọ́n wá ṣe dáadáa fún Nàìjíríà náà. Wọn kì í ṣàbáramóore jẹ. Despite gbogbo tá à ń kó lọ sáré Saudi lọ́dọọdún, ẹ rántí ìta kó lọ ní 2024, èló ni? ₦90 billion kọ́lá kó lọ láti subsidize. So now, wọ́n ní it's time to pay back. They are now here to pay back to Nigeria. Wọ́n surprise Nigeria náà. Wọ́n fún Nigerians ní 100 tons of dates. Dàbínú ló ń jẹ́ date o, ẹni tẹ́ wàá mọ̀ kó tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n fún Nigerians ní 100 tons of dàbínú. Wọ́n ní kó fi gbàwẹ̀ Ramadan. A kú oríire o, congratulations o. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ yìí.
Màmá òun làwọn sọ fáwọn ọmọ kóòtù ojíire tí wọn ò fẹ́ gbọ́. Ṣẹgbọ́n tí màmá ń sọ, màmá, kí lẹ wí?
Muhammed ó create ìjẹ fún àwọn èèyàn ẹ̀ torí ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀. Ó wá sọ pé kí gbogbo àgbáyé o kí wọ́n máa wá sí pé bẹ́ẹ̀ yẹn ni wọ́n ti lè gbá Ọlọ́run ti lè gbàdúrà wọn. Ilẹ̀ tiwa náà, ilẹ̀ mímọ́ ni, ilẹ̀ tọ́lọ́run nífẹ̀ẹ́ sí ni. Káwa náà gbára wa, ká ṣe máa kó owó tiwa, ká lọ máa kó sílùú kan, kílùú yẹn máa dáa, káwa náà túnlẹ̀ tiwa ṣe. Ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, káwa náà nífẹ̀ẹ́ ìlú tiwa, kò ṣẹ́ṣẹ́ ń bẹ́ẹ̀.
Wọ́n ní tí ó bá ti kú, kí ni ó pamọ́ ẹ̀gàn tí ó bá ṣe pàgọ́ náà? Ẹ̀dá mi má máa ṣe mí ní sùn gọ́ọ̀mù tágọ̀ ń pa ó yẹ gbèrín wọn lọ́mọ wọn gọ̀. Wọ́n ní tí ó bá ti kú, kí ni ó pamọ́ ẹ̀gàn tí ó bá ṣe pàgọ́ náà? Ẹ̀dá mi má máa ṣe mí ní sùn gọ́ọ̀mù tágọ̀ ń pa. Ẹjọ́, kí lẹ rí sí 600 billion contract to America?
100 tons of dabino to Nigeria. Wọ́n ní ká máa gbàwẹ̀. Ẹ kú palẹ̀ mọ́ àwẹ̀ Ramadan. Ramadan kẹrìm o. Ọlọ́run àjò bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láàyè eré o. So dabino is there for everybody. Lọ sí local government tiẹ̀ wọ́n tó bá rí dàbínù tiẹ̀ gbà, àbí kó lọ sí governor's office, kó lọ gba dàbínù tiẹ̀ níbẹ̀. Kéré o, ó ti gbọ́. Máyẹ̀ kan cheat ẹ o, lọ gba dàbínù tiẹ̀. Congratulations America, congratulations Nigeria.
A kú oríire o. Kí lẹ rí sí? Congratulations. Ẹ kí àwọn èèyàn kú oríire náà. Ẹ jọ, ẹ má jẹ́ kí èèyàn kan cheat yín. Ẹ̀yin tí dàbínù ò bá tí ì dọ́dọ̀ yín, ẹ lọ sí local government yín kẹ́ lọ gba dàbínù tí yín, tàbí kẹ́ lọ sí government office, àbí kẹ́ wọ mọ́tò kẹ́ lọ sí Àbújá kẹ́ lọ gba dàbínù tí yín. Àwẹ̀ tí ń bọ̀ o, á bá wa láyé, á bá wa láyé, á bá wa láàyè rẹ̀. Ohun tí Nàìjíríà fẹ́ dà lọ́wọ́ yìí kò yé mi, àbí nǹkan tí Nàìjíríà ń dà lọ́wọ́ yìí kò yé mi. Àwọn tó wà láyé, wọn ò lè fi ọkàn balẹ̀. Àwọn òkú tó ti kú, àwọn náà ò tún lè rest in peace. Ẹ́ Nàìjíríà tí wàá fẹ́ di bá mi bí ẹ káwọn èèyàn máa sin òkú sínú yàrá. Wọ́n ti wá extend ẹ̀ nísìnyí, tí wá kọjá pé wọ́n ó kọjá tó lókùú nìkan, wọ́n ti ń lo orí tútù. You cannot imagine. Two video tí mo fẹ́ play ní fídíò yìí, ó jẹ́ fídíò tó touch èèyàn gan. Kẹ wá wo ohun tí bàbá 60 years tó ṣe fún ọmọ 10 years. 60, 60 ọdún pẹ̀lú ọmọ ọdún 10, tí ìyá rẹ̀ ń pariwo fún justice, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọ́n ò fún ní justice, tó wá ṣe wípé ẹni tó ṣe ìkà, ó tún wá lọ ń dín kò, ó tún lọ ń dún kòkò mọ́ victim àti ìyá. Ìyá àtọmọ tó ti wá sá kúrò lẹ́sìn. Ẹ bá mi share fídíò yìí, bóyá ó lè kun àwọn aláṣẹ àtàwọn olùdarí tàbí àwọn alágbára tán lè help woman yìí. Ó dàbí tó pé àwọn tí wọ́n jẹ́ tálíkà, I am not supporting oògùn owó, ṣùgbọ́n dàbí ẹni pé àwọn tí wọ́n jẹ́ olówó alágbára, wọ́n ti ń torment àwọn tí wọ́n jẹ́ tálíkà jù Nàìjíríà. Bóyá òun ló jẹ́ kẹ́lòmíì ṣorí burúkú táwọn fi sọ pé òun fẹ́ lọ ṣògùn owó, torí gbogbo èèyàn kọ́ ló máa lè ní sùúrù kíyà jẹ́ òun lájẹgbé. Ẹ gbọ́rọ̀ lẹ́nu obìnrin yìí, àánú ẹ̀ á ṣe yín tọmọtọmọ. I don't even know bí tọ́rọ̀ Nàìjíríà dé dúró lọ́wọ́ yìí. Bóyá ẹ̀yin bá mọ̀, èmi ò mọ̀ lọ́wọ́ yìí. Ẹ ká kọ́ lọ sọ́dọ̀ olórí ibú kan, ẹni òfò kan, ká kọ́kọ́ gbọ́ ohun tó ń fẹ́ sọ lẹ́nu.
Orí mélòó ti rà lọ́dọ̀ ọ̀gbẹ́ni yìí?
Mẹ́ta.
Mẹ́ta. Irú àwọn orí wo lọ kọ́kọ́ rà lọ́wọ́ ẹ̀ lákọ̀ọ́kọ́?
Gbígbẹ.
Gbígbẹ. Èló ló rà?
50,000.
50,000. Ìgbà tó lò yẹ Yín ò ṣiṣẹ́?
Láì ṣòro. Kí ìṣe orí koté.
Òróró kankan. Ẹlẹ́kejì yẹn ńkọ́?
Bákan náà.
Ìyẹn náà tún ṣiṣẹ́. Gbígbẹ náà nìyẹn náà. Ibo lòun ti rí àwọn orí tó gbé wá fún ẹ?
Ọ̀gbẹ́ ọlọ́mọ máa ń gbà lọ́wọ́ èèyàn.
Ó máa ń gbà lọ́wọ́ àwọn èèyàn, kò sọ wá bí tóun ti ń gbà fún ẹ. Wọn náà kàn ń rà lọ́wọ́ ẹ. Ẹ̀rọ ẹlẹ́kejì tó gbà yẹn, èló ló rà?
Ṣe 100, 130 mo ra yẹn.
130 ló rà yẹn. Ṣé yẹn ò tí gbẹ tán ni?
Bẹ́ẹ̀.
Èyàn sì tutù, ó sì tutù gan.
Bẹ́ẹ̀ sà.
Fresh ní ẹlẹ́kejì yẹn.
Ẹnu ẹlẹ́kẹta.
Inú òun.
Ẹlẹ́kejì ẹ gbígbẹ náà.
Gbígbẹ náà nìyẹn náà. Ẹ kí ló wá mú orí tútù wá ẹlẹ́kẹta yìí? Báwo ló ṣe, kí ló fà á? Ṣàlàyé bó ṣe jẹ́, bó ó ṣe bẹ́ẹ̀ gẹ́ẹ̀tì orí tútù yẹn.
Tó wà lẹ̀. Tó ń dáwọ́ pé.
Tí wọ́n ti sọ fún tẹ́lẹ̀ pé ó nídìí ẹ̀ ni?
Sẹ́.
O ti sọ fún tẹ́lẹ̀ pé ó nídìí ẹ̀?
Wọ́n máa ń pè mí tí ọba ní ẹ̀rọ gbàgbà.
Ẹ àkọlé tó wádìí tó wá tá a ṣe látọ̀dọ̀ ẹ̀, ó ní ìwọ ti sọ fún tẹ́lẹ̀ pé orí tútù yẹn ló máa ṣiṣẹ́ nígbà wọn orí gbígbẹ ò ṣiṣẹ́.
Ní bá wọn sọ pé jẹ́ bẹ́ẹ̀ sà.
Owó sọ bẹ́ẹ̀ fún rí.
Ẹbí o mi ìgbọ́ tútù lọ pé ìgbà tó lẹ́gbẹ̀ẹ́ yẹn lọ́mọ ikọ́ lẹ́gbẹ̀ẹ́.
Ẹ báwo ni wọ́n ṣe mọ̀ wípé orí tútù yẹn ló máa ṣiṣẹ́?
Àjọsọ tó jẹ́ bẹ́ẹ̀ tàbí orí tútù máa ṣiṣẹ́. Àjọsọ nǹkan bẹ́ẹ̀ sà.
Ok, nígbà tó wá ṣẹlẹ̀, níbo ni wọ́n wà tó fi pè é?
Ṣé ilé mo wà.
Níbo ni ilé ẹ̀?
Ní Olúmọ̀rí rẹ̀.
Olúmọ̀rẹ́ ló ń gbé. Ibẹ̀ ló ti rí, ibẹ̀ ló ti ó ti pè é. Láago mélòó ló pè é pé ó ti ready?
Alágbó ọwọ́ ọ̀sán lọ́ọ̀lùṣà.
Ọ̀sán.
Ok, nígbà tó pè ẹ́, nígbà tó sọ pé orí ti wà, orí tútù ti wà, ìwọ náà gbé machine lọ bá.
Mo ní ṣé bàbá mi wá pè mí wá gbé àbí nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀rẹ́ kò sí wàhálà, ọ̀rẹ́ di ọ̀lẹ́.
Ó gbé àwọn náà gbé machine, ipò gbé machine wàá gbà ní.
Àwọn ló wá di ọ̀pẹ̀lẹ̀ ìrọ̀lẹ́.
Àwọn ló gbé wá fún ẹ nírọ̀lẹ́.
Àtẹ̀rẹ́ ìjọ kejì mo tó sẹ́yìn owó sí wọn.
Ok, ta ló wá pa Quadri gangan? Ta ló pa ọ̀bọ yẹn gangan kan, Quadri yẹn, ta ló pa?
Àwọn náà ní ẹ mi ò mọ̀.
Ìwọ ò mọ bó ṣe pa?
Mi ò mọ̀ bó ṣe pa.
O mọ bó ṣe ṣẹlẹ̀?
Tí ọlọ́pàá ọ̀wọ́ lọ wù ni kọ́ sọ fún mi rẹ̀.
Ó náà lọ wú.
Bẹ́ẹ̀ sà.
Ìwọ dẹ̀ rí pé fresh ni, ó náà lọ wú.
Mo tún pọ̀ lórí àwọn náà pọ̀ wọn lọ wù, pọ̀ wọn lọ wù.
Ó náà lọ wú ni.
Ẹ pé ṣé a máa nǹkan bẹ́ẹ̀ sọ̀wọ́n ni pé Ọlọ́run lè jẹ́ mi lè mọ̀ pé ìwọ́n tó lọ ṣe yẹ.
Ok, èló ló wá sọ pé òun máa ta fún ẹ? Èló ló pè fún ẹ?
130.
130 ló pè fún ẹ ní pé òun máa ta orí fún ẹ àti ọwọ́.
Bẹ́ẹ̀ sà.
Tí wọ́n ti sọ pé ó nídìí ọwọ́ àti
Ọ ní ẹni wà lẹ́yìn.
Ọ ní ẹ̀ náà wà lẹ̀.
Iṣẹ́ tó lè fi ṣe wà tó máa.
Tó máa tí wọ́n lọ ṣàlàyé fún ẹ pé iṣẹ́ tó máa fi ṣe wà lẹ̀, ó ti ṣàlàyé iṣẹ́ yẹn fún ẹ?
Ẹ ọ ti ṣe, ọ ti ṣàlàyé fún mi olóòdì ẹ̀bùn tí.
Ẹ ó ti ṣàlàyé fún ẹ bó ṣe máa lo àwọn orí yẹn àti tí wọ́n ló máa ń ṣàlàyé fún ẹ, àbí wọ́n ti mọ̀ pé iṣẹ́ báyìí lè máa fi ṣe?
Wọ́n máa ń ṣàlàyé fún mi ẹ ọ̀kẹ́ ìyẹn tó bá wo àwọn láì náà gbà mí.
Ẹ bá ń wọ̀ láyìn náà.
Àwọn ògùn àbàlá yìí.
Níbo ló ti máa ń wò?
Facebook náà tí bá wo bóyá ewé ń jẹ́ àbí
Ẹnu ẹ máa lọ ń wò ní orí Facebook.
Mi ò sábà wò bẹ́ẹ̀ torí ọkọ mi nǹkan burúkú ló máa wà bẹ́ẹ̀.
Ẹ báwo ni wọ́n ṣe wá mọ̀ pé orí Facebook ló wà tí wọ́n fi mọ̀ pé iṣẹ́ tó fẹ́ fi ṣe?
Sá.
Báwo ló ṣe mọ̀ pé orí Facebook ló wà tí wọ́n mọ̀ ṣe?
Tó bá ti fún mi pé yá ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, àwọn náà ni máa tẹ̀lé.
Ok, òun ló máa ń fún ẹ ní instruction bó ṣe máa lò, bó ṣe máa ṣe. Àwọn nǹkan wo lẹ máa ń rà sí, lẹ máa ń jó mọ́, tẹ máa ń ṣe gbogbo ẹ mọ́?
Tọkọ ẹyin pẹ́pẹ́ yẹn lọ́rẹ̀.
Ẹyin pẹ́pẹ́yẹ ló máa sọ fún ẹ kó máa jó pẹ̀lú ẹ nìkan.
Àti ewé ajé.
Ewé ajé yẹ máa ń lọ́rọ̀ àwọn yẹn náà lẹ́bí máa já fúnra yín.
Nínú ẹyin pẹ́pẹ́ yẹn kọ́ yẹn máa rà, yẹn máa rí ewé ajé yẹn já.
Ewé ajé nǹkan tẹ́ máa rà nìkan nìyẹn. Nìkan nìyẹn tẹ́ máa jó papọ̀ pẹ̀lú ẹ̀. O ò ná rárá.
Èyí tọ́jú pé
O kò fún 130 yẹn. Ibo náà ó ti rí 130 tí wọ́n kó fún direct yẹn? Nítorí bí gbòòrò ṣe rí yìí sí ìjẹ́bàá rí 130 yìí sí nǹkan ńlá ni.
Èmi nílò torí mo náà kọ́sọ́mà mi ìbò dáadáa.
Báwo ló ṣe sanwó?
Mo náà kọ́sọ́mà lóyìnbó.
O ní àwọn Nílùú òyìnbó.
Àwọn kọ́sọ́mà mi lóyìnbó dáadáa. Tí mo máa ń ṣètò fún.
Tó máa ṣètò fún nílùú òyìnbó.
Máa ń rúbọ fún wọn.
Tó máa ń rúbọ fún wọn. Àwọn yẹn wà nílùú òyìnbó.
Mi dẹ̀ kì í jáde, mi kì í lọ club lọ sí party. Mo ní àjẹsẹ́kù.
Ok, owó yẹn ni wọ́n ẹ ṣé o transfer ẹ̀ sí nàbọ̀ fún ní cash?
Transfer rẹ̀.
Transfer ló ṣe.
Àwọn kékeré tá à ń tó jọ náà.
Àwọn tó wà nílùú òyìnbó, èlò ló máa ń fún ẹ?
Ẹ ó depend party bá dà yìí tó bá fẹ́ ṣe fún wọn.
Bí èlò gbogbo ló máa ń
Ó lè jẹ́ 20, ó lè jẹ́ 50, ó lè jẹ́ 100. Tí màá dẹ̀ pé ara tó arúgbó ọbẹ̀ ó lè fún lówó olówó ẹgbàá.
Àbó tí àdìgbà tó ti ń ṣiṣẹ́ yìí, èlò ni gangan ló ti gbà tó tóbi jù?
Nígbà tó tóbi jù, mo ti gba 500,000.
500,000. Ok, now nígbà tó gbé orí yẹn wá fún ẹ tó tí o fún lówó, o ti wá jó, ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti gbà náà ló ti jó? How many hours ló fi jó orí tútù yẹn? Àwọn orí tútù ni ó yàtọ̀ sórí gbígbẹ.
5 hours.
5 hours ló fi jó orí yẹn àti àwọn nǹkan tó jó papọ̀ pẹ̀lú ẹ̀ kó tó di kó di eérú.
Bẹ́ẹ̀ sà.
Ọwọ́ yẹn ńkọ́? Kí lè máa ń, ok, lórí yẹn kí lè máa ń pè ní èdè yín tí wọ́n fẹ́ pè àti ọwọ́?
Ẹ orí náà ni orí àjíyọ.
Hmm?
Orí àjíyọ.
Orí ajẹyọ. Ọwọ́ ńkọ́?
Àtẹ́lẹwọ́ náà.
Àtẹ́lẹwọ́ náà lè máa ń pè. Àwọn àtẹ́lẹwọ́ yẹn tó jó yẹn, àwọn nǹkan iṣẹ́ wo nìyẹn ṣe? Iṣẹ́ wo ló fẹ́ fi yẹn ṣe?
Àṣínà nìyẹn náà.
Àṣínà nìyẹn náà ló fẹ́ fi yẹn náà ṣe. Ọṣẹ tó dún orí ọmọ yìí tó gún sínú ke yìí, tó ti wà nínú ke yẹn, kí ló fẹ́ máa fi ṣe?
Láti wẹ̀ ni.
Àwọn ọmọ orí tó yà bẹ́ẹ̀ pé àwọn fi ṣiṣẹ́ irú iṣẹ́ bẹ́ẹ̀ rí, o ṣiṣẹ́ ọ̀kan ọmọ yahoo
Ṣe pé yọ máa ṣe fúnra mi.
Fún ara ẹ̀ ló máa ṣe fún. Àwọn tó wà lóyìnbó tó náà máa ṣiṣẹ́ fún yẹn ńkọ́?
Ẹ
Kò sí ara ẹran èèyàn nínú.
tí yàn ṣe péyà fún ni wọn pẹ̀lú pé bóyá wọn fẹ́ send lọ fún wọn. Tí yàn ṣe péyà fún ni. Péyà kárùbọ̀. Pé àwọn olè tí wá lọ́dún kó gbé tẹ́lẹ̀ ọ́ ti kó last year, àwọn olè kẹ̀. Wọ́n ìwúrẹ́ tí mi kò dẹ̀ pí kọ́.
Ó pè é.
Pé kò pí kọ́.
Ẹ.
Èmi náà bá fi pọ̀ lórí fún ẹ̀gbọ́n lórí fún ẹgbẹ́ bọ́ mọ́ mi sùn táìmù mi sùn lé mo jáde.
Gbọ́dọ̀ lọ.
Ẹ àtúntò náà yá ìyàwó mi.
Nínú ṣe.
Àlàyé ojú nǹkan kan ni.
Ẹ̀ ń jà ní. Ok, yá, mò ń gbọ́ ẹ.
Àlàyé ojú nǹkan kan ni. Àti lẹ́yìn ìjọ kejì mo pé ó lè wà tábìlì lẹ́ẹ̀ẹ́dù ìgbà ló ṣẹlẹ̀.
Àyẹ̀dẹ́ ibẹ̀.
Ẹ fi dé bíbà ẹ̀. Tí kò ṣàlàyé àwọn kan ní kò ṣàlàyé tẹ́lẹ̀ pé òun pààyàn ni, àbí òun náà lọ wú ni, òun náà dẹ̀ rà lọ́wọ́ ẹ̀. According to àbí ká bó ṣe ṣẹlẹ̀ yìí, ká ní pé o ti bímọ, ọmọ mélòó ti bí? Ẹyọ kan péré. Ó tó ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 2.
Ọmọ ọdún 2. Ọmọ tó pa yìí sìn, ó tó ọmọ ọdún mélòó? O ò mọ iye ọmọ ọdún yẹn. According to bá ṣe gbọ́, wọn ní ọmọ yìí tó 18 years. Ọmọ tiẹ̀ ti pé ọmọ ọdún 2, àbí? Bọ́mọ tiẹ̀ yìí pé ọmọ ọdún 2 tó pọ̀ ṣe bí yẹn, kó yẹ kó òun náà mú lọ fi lọ gé orí ẹ̀ tó ń ṣe everything yẹn. Báwo ló ṣe wá gbé wá fún ẹ? Ẹ kó má mọ̀ pọ́mọ ẹ ní, báwo ló ṣe máa rí lára ẹ̀?
Ó máa
Àádùn ẹ̀ gbórí sókè wo bí.
Bá dùn. Ó máa dùn yàn.
Má sọ pé ó máa dùn yàn.
Èèyàn máa bára jẹ́.
Má sọ pé èèyàn máa bara jẹ́. Ìwọ wọn mò ń pọ́ǹtì sí. Báwo ló ṣe fẹ́ rí lára tiẹ̀ gangan?
Ó máa dùn yàn.
Àádùn ẹ̀.
Kí n tó play last video olórí ibú the second, kí n tó play video tiẹ̀, mo fẹ́ bèrè ẹjọ́ torí Ọlọ́run, because oògùn owó yìí ó ti wá rampant ní Nàìjíríà gan. Fídíò kan mi lè ṣú ẹ̀ ni, ó wà lórí Facebook, tí ọkùnrin kan mú olóyún, ó dẹ̀ la inú ẹ̀, ó dẹ̀ kó ìbejì jáde. Àwọn ìbejì yẹn ò kí ń ṣe pé bóyá ṣẹ̀ṣẹ̀ fẹ́ di ọmọ o. Mo sure pé oyún yẹn àti wo oyún oṣù 9, kò lè jóyún oṣù 8, torí wọ́n ti di ọmọ tán tìwọ́ tìwọ́, wọ́n ti di ọmọ gédéǹgbé ní. Ó dẹ̀ lanu olóyún. Ọkùnrin méjì, ọkùnrin làwọn ọmọ yẹn, ó dàpọ̀ ọkùnrin làwọn ọmọ yẹn méjèèjì, because mi ò lè wó tó nǹkan. Ó wà lórí fún ó káàkiri, fídíò yẹn káàkiri ní àná. Mo wá fẹ́ bi ẹ̀yin tẹ́ ń wò mí pé ẹ jọ̀ọ́, kí ṣé kíní kan ti dìde Nàìjíríà yẹn tó ń da Nàìjíríà rú gbùdù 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 ni, àbí orí ibú pé àwọn kan wọ́n ń frustrate àwọn kan ló mú àwọn kan lọ ṣe orí burúkú, máa lọ gbẹ̀mí lẹ́nu èèyàn tí wọn ò wò pé báwọn ṣe ń gé orí olórí yẹn, tó bá yẹ pé orí tàwọn náà ni wọ́n gé ń kọ́? Òkú tó ti kú ò lè sùn mọ́nú sàárè, ẹ máa yọ orí kúrò lọ́rùn ẹ̀ ṣáá ni. Ó gógé alákọ̀ọ́kọ́ gbígbẹ fún ẹ, kò ṣiṣẹ́. Wọ́n gógé ẹlẹ́ẹ̀kejì gbígbẹ fún ẹ, kò ṣiṣẹ́. O ò ti rí i pé o ò yan orí owó, orí bíbọ̀ àṣírí ló ní. Òun ṣiṣẹ́ fáráàlú òyìnbó, wọ́n ń fún 100,000 kìíní kan, olóhùn ṣàdúrà fún wọn. Tó bá ṣàdúrà fún wọn, tàdúrà bá gbà, ẹlòmíì fún ẹ 200, ẹlòmíì èèyàn ti fún ẹ five, ẹni tó fún ẹ 500,000 yẹn sáà ṣe é ṣọ́ pé kí ipa ṣẹlẹ̀ fi gbà lọ́wọ́ ẹ̀. Tó bá yẹ pé o ṣiṣẹ́ fún ìrànà níṣẹ́ yẹn dáhùn, tó jára lóyìnbó tó wá dáṣẹ́ ní ₦500,000, ó ló máa ń ṣàdúrà fún àwọn èèyàn, wọ́n máa ń fún ẹ lówó. O ò ṣe wá òpin gbogbo akọ́lá máa lówó. Ẹlòmíì bíbá àṣírí ló máa ní. Tó bá fẹ́ ná ₦1,000, owó tó máa wà lákàntì ẹ̀ á tó 3,000. Bùkátà 2,000 ò ní ba láyé. Gbogbo ẹlòmíì tó ń tẹ̀ pé ó lówó lówó láyé yìí, àṣírí ẹlòmíì ń bò ní. Tí ₦2,000 bá wà lákàntì ẹ̀, Ọlọ́run ò ní gbé bùkátà 1,500 bá. Bí bùkátà 700 ló máa máa rí. Ẹlòmíì ní 50 million lákàntì, bùkátà 80 million ló dúró sí nípàkọ́. Ṣáṣírí ẹ̀ bò. Ipòkípò tẹ̀dá bá wà láyé, ká máa dúpẹ́ ló tọ́. Ohun tó wáá fa orí gígé Nàìjíríà ń sìn kò tiẹ̀ yé mi, kò yé mi mọ́. Kó lọ́ọ́ máa ṣọ́ àwọn tó wà nílé, kó ṣọ́ àwọn táwọn bí kò síbi tó lórí burúkú ò sí o. Ṣùgbọ́n ti Nàìjíríà yìí, ha ha, ó ti kọjá be careful, ó ti kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Ẹ wò ó, bó jẹ́ pé bó jẹ́ àdúrà, ẹ máa bá mi fún olórí ibú tí mo fẹ́ play video Usman, ẹ bá mi fún lẹ́yọ̀ kan bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ ìyá ẹ̀.
Wọnúlé, ó tilẹ̀kùn mọ́ òun, ó fọwọ́ kan, ó fi bò òun ní ẹnu, lòun bá ń pariwo pé kí lẹ fẹ́ ṣe fún mi, kí lẹ fẹ́ ṣe fún mi? Bàbá yìí ò dá wọn lóhùn.
Orúkọ mi ni Àṣípa Mary. Mo wá láti Owódé Àpá, Kweme. So ní July 28, nǹkan ló ṣẹlẹ̀ sọ́mọ mi. Tó ṣẹlẹ̀ sọ́mọ mi, ọmọ mi lọ church. Tó bọ́mọ mi ṣe ń bọ̀ láti church, ó ní bàbá kan pé o. Orúkọ bàbá yẹn ni Babalọlá Yunusa Usman. Ó ní bóun ṣe ń bọ̀ láti church, bàbá yẹn pé òun pé kóun wá lọ ra búrẹ́dì wá. Lòun bá lọ ra búrẹ́dì fún. Bóun ṣe lọ ra búrẹ́dì yẹn dé fún, ló bá di òun lọ́wọ́ mú wọnú ilé. Bóun ṣe wọnú ilé, ó wá fi ọwọ́ kan fi bò òun ní ẹnu. Bó ṣe mú òun wọnú ilé, ó tilẹ̀kùn mọ́ òun, ó fọwọ́ kan fi bò òun ní ẹnu. Lòun bá ń pariwo pé, "Kí lẹ fẹ́ ṣe fún mi? Kí lẹ fẹ́ ṣe fún mi?" Bàbá yìí ò dá wọn lóhùn. Òun dẹ̀ ń pariwo, ohun tòun ò lọ sókè. Bó ṣe gbóhùn sórí bẹ́ẹ̀dì báyìí, fi ìka kan, ó ti ka kan bọ̀ wọ́n ní ara. Bó ṣe ti ka yẹn bọ̀ wọ́n ní, òun pariwo. Bóun ṣe ń pariwo, ohun tòun ò lọ sí òkè. Kò dẹ̀ sẹ́nì kankan ní ibẹ̀. Àdúgbò wọn, ó máa ń dáná. Tó bá ti di ọwọ́ ọ̀sán sí ìrọ̀lẹ́, ibẹ̀ yẹn máa ń dá. Bó ṣe gbóhùn sórí bẹ́ẹ̀dì báyìí, ara tán ló bá àbẹ. Bóun ṣe ń pariwo, òun tòun ò lọ sókè. Lẹ́yìn ìgbà tó ṣe tán, ló bá fún òun ní 500 pé tóun bá ti délé, òun ò gbọ́dọ̀ sọ, pé tóun bá ti sọ, òun máa kú. Ó máa dé, ó máa dé, ó máa dé, kò tètè dé wá sílé. Ìgbà tó wá dé, "Kí ló dé tẹ́ fi pẹ́ ń church?" Ìgbà ó ní kò sí nǹkan kan. Bó ṣe máa dijọ́ kejì, mo ṣàrí bọ́mọ yẹn ṣe ń rìn, ó ń fẹ̀gbẹ́ kan fi rìn. Lọ́kàsì, "Kí ló dé? Kí ló ṣe é tó fi rìn?" Ó ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Mo ṣàtẹ ọmọ yẹn nínú ọjọ́. Ọmọ yẹn tó wá ń jẹ́wọ́ fún mi pé, àná mi, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sí wa tóun fi ń bọ̀. Bàbá Rúkà pé òun o, ló bú òun ní búrẹ́dì. Bóun ṣe dé, ó gbóun wọnú ilé, ó fọwọ́ bòun lẹ́nu, ó ti ka bòun ní abẹ́, ó ṣe bàjẹ́ fún òun. Ó wá ní tóun bá ti délé, kóun má sọ. Láti ibẹ̀ yẹn, mo lọ sí maternity. Àtàdé maternity, wọ́n ṣe test fún àti wọ́n ṣe test fún. Àti ibẹ̀ yẹn ni wọ́n ti fún wa ní ìwé lọ sí station ní Owódé Àpá. A ṣe dé station, àti ibẹ̀ yẹn wọ́n fún wa ní police report lọ sí General Hospital. Bá ṣe dé General Hospital, wọ́n ṣe test fún. Láti ibẹ̀ yẹn, wọ́n mú adé human rights adé Badagry ní police station human rights ní Badagry. Wọ́n mú ènìyàn, so wọ́n mú lọ sí station wa. Tí wọ́n mú dé station, láti station a lọ sí court. Láti court, wọ́n fè ní ìfi ń dá ọ̀la, wọ́n fọ̀la fi ń dá ọ̀túnla. Test dẹ̀ ti gbé jáde pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ṣẹlẹ̀ sọ́mọ, pé wọ́n rape ọmọ ẹ̀. Test gbé jáde, everybody lórí. Bàbá yẹn ṣàkọ́, ó kọ̀ pé òun ò ṣe, òun ò ṣe, kó tó jẹ́wọ́ pé lóòótọ́ ni pé òun ṣe irú nǹkan bẹ́ẹ̀, pé òun gbọ́mọ yẹn sórí ẹsẹ̀, òun ṣe. Àtìgbà yẹn mi ò gbọ́ anything lórí ẹ̀. Bí wọ́n ṣe gbé case lọ sí court, court ní kí àwọn family ẹ̀ kí wọ́n lọ mú 500,000 wá kí wọ́n fi bail. Wọ́n dẹ̀ bail máa yẹn, ó padà sí ilé. Àtìgbà yẹn wọ́n adjust case yẹn. Mi ò dẹ̀ gbọ́ anything lórí ẹ̀. Bí mo ṣe náwó lọ́tún, bẹ́ẹ̀ ni mo náwó lọ́sì. Ọmọ ìbí kìíní yẹn ṣe ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ó lè rìn, ó dẹ̀ affect àti lọ sí school. Láti last year the sí, ọmọ yẹn ò lọ sí school, ilé ni ọmọ yẹn wà. Wọ́n dẹ̀ ń lérí fún mi níbi tí mo wà pẹ̀lú ọmọ yẹn ni wọ́n fi ní kí n kúrò ní, mo fi kúrò níbẹ̀, ká padà sí ọ̀dọ̀ àwọn daddy mi ní Sẹ̀mẹ̀. Àtìgbà mi ò gbọ́ anything lórí case yẹn. Tó mú mi débí ní pé àwọn ọmọ Nàìjíríà, kí wọ́n jọ, kí wọ́n gbà mí. Ìyà yín ò gbọ́dọ̀ jẹ mí gbé ní Nàìjíríà. Kí wọ́n jọ, kí wọ́n gbà mí. Mọ tí mo lè ṣe, wọ́n ti adjust case, wọ́n dẹ̀ ti fi ẹni yẹn, wọ́n ti filẹ̀ ẹni yẹn sì ó ti lé ní 60 years. Ọmọ tí wọ́n dẹ̀ bá ní àjọṣepọ̀ ń sìn, ọmọ 10 years ni. Ọmọ yẹn ṣẹ̀ pé 10 years ní July yẹn. Everyday lọmọ yẹn ń complain fún mi fún inú tí mo tún mú lọ sí General Hospital ní Badagry. Tí ọmọ bàbá yẹn wá sílé àti ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀bí méjì kí wọ́n wá sílé, wọ́n wá ń bẹ̀bẹ̀ pé kí n jọ, kí n withdraw case yẹn o. Owó tí mo ná sórí ọmọ, pé òun máa dáwó yẹn padà fún mi. Mo dẹ̀ ní àlàáfíà ọmọ mi, òun ló ṣe kókó fún mi. November ni wọ́n wá sí ilé, wá sọ́dọ̀ àwọn daddy mi, wá bẹ̀ àwọn daddy mi. Ẹ̀ngbà tí kinní yẹn fi ṣẹlẹ̀ ni wọ́n fi ní ọ̀tọ̀ ọmọ mi ní èèyàn ẹlẹ́kẹta tó ti ń ṣerú kinní yẹn fún. Pé tí wọ́n bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fọwọ́ bò ó ni, wọ́n máa settle ọ̀rọ̀ yẹn láàárín àwọn àgbààgbà ń tó yẹ kó ṣe, ó dẹ̀ máa ṣe é fún wọn. But ìgbà tí tọmọ mi wá ṣẹlẹ̀, tí mo gbé àwọn ìgbésẹ̀ tí mo gbé, wọ́n wá ń pè mí léèyàn burúkú nílùú Kweme, pé èèyàn burúkú ni mí. Ìgbésẹ̀ tí mo gbé, kò yẹ kí n gbèrú ìgbésẹ̀ yẹn torí àtijọ́ ọmọ ìlú kan náà, bàtàjọ́ ọmọ ìlú kan náà, kò yẹ kí n gbèrú ìgbésẹ̀ yẹn. Kò sí anything lórí case yìí. Òun náà ló ń adjust case yìí fún wa, kan fún wa ní date, fún wa ní date, àti ìmọ̀ kókó ọ̀rọ̀ yẹn gan pàtó báyìí.
Ọmọ Yorùbá, ẹ bá mi dá ẹjọ́ ìtorí Ọlọ́run. Ẹ bá mi ṣe kí ni, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá mi dá ẹjọ́ yìí.
Usman, ẹ kọ́kọ́ bá mi share fídíò yìí náà. Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send, ẹ bá mi download Tap Tap Send. Ẹ lo promo code Abiola TTS, promo code mi ní àkọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ fẹ́ ju owó sílé. Anywhere tẹ́ bá wà tẹ́ bá fẹ́ ju owó sí Nàìjíríà, ẹ lo promo code Abiola TTS. Kákó ń bẹ̀. Ẹ̀yin abiyamọ, ẹ bá mi dá ẹjọ́ yìí. Usman, ọmọ 60 years sí ọmọ 10 years, wọ́n tún wá dúnkòkò mọ́ ìyá ọlọ́mọ débi pé ó sá kúrò nílé fún wọn, ó sá kúrò nílùú fún wọn. Mi ò mọ ìyàwó òfò tó fẹ́ bàbá Rúkà ìyá tó wá ń tẹ̀lé àtàwọn ọmọ òṣì tí Usman bí tí wọ́n láyà láti tẹ̀lé bàbá wọn lọ́bẹ̀ ya Mary. Mi ì mọ̀ wọ́n. Ṣé wọn ò lójú tì ní? Nínú àwọn bàbá yìí, ṣé kò sóbìnrin bẹ́ẹ̀ ni? Ṣé ìyàwó ẹ̀ wọ́n ti fá abẹ́ ẹ̀ lọ ni? Tó bá fá abẹ́ yẹn lọ, ṣé kò lè fẹ́ mi ni? Ẹ bá mi share fídíò yìí. Bóyá ó lè kan Ogun State ní méjèèjì báyìí nísìn. No, Badagry, Lagos State. Bóyá ó lè kan Governor Babájídé Sanwó-Olú. Èyí tó ń gé orí ọmọ ọlọ́mọ, Ogun State nìyẹn. Orí ibú, wọ́n á mú orí ibú, wọ́n mú orí ibú sọ sẹ́nu nílẹ̀ Yorùbá. Wọ́n ti nàgà mú àgbákò báyìí. Anywhere torí ìjọba ò bá ti ní ọpọlọ, òṣì láràlú máa máa ṣe. Bàbá 60 years, bó ló yẹ kó wà for now tá à ń sọ̀rọ̀ ẹ̀? Wọ́n wá gbé lọ sí court. Ẹni kí wọ́n bail ẹ̀ ní ₦500,000, according to what that woman said. Kí wọ́n bail ẹ̀ ní ₦500,000 and no justice. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Mo trust judiciary Nigeria. Judiciary Nigeria, mo trust yín. Ó máa yẹn ò mọ nǹkan tó ń sọ ni. Ẹ bá mi share fídíò yìí. Ìyá yìí, tí fídíò yìí bá kàn yín lára, ẹ bá wa send nọ́mbà bàbá yìí, bàbá tó ti bó tọwọ́ bọ mọ́ǹdì ni, bó ti pọ́n ẹ̀ wá gbé picture ẹ̀ síta. Àwa kàn ní ìdí picture ẹ̀ ni. Torí ẹni tó send fídíò yìí sí mi, mo ní kó bá mi wá picture máa yẹn. Ká ṣà sí àgbáyé, káyé tẹ́wọ́ gba ọ̀rọ̀ ẹ̀. Obìnrin dáràn. Ọmọbìnrin tó bá ti bí wa ní kékeré báyìí, wàhálà ti bẹ̀rẹ̀. Ọmọbìnrin ní ò gbọdọ̀ rìn ládùúgbò kó máa tọwọ́ bọ̀ nídìí. Ọmọbìnrin ò gbọdọ̀ rìn ládùúgbò kó gbé ṣoògùn owó. Ọmọbìnrin ò gbọdọ̀ wọ higher institution. Tíṣà máa sọ pé tí ó bá fẹ̀yìn lélẹ̀, kò ní gba máàkì. Kò sí bó ṣe lè mọ̀wé tó, wọ́n á ní wàá pẹ́ ní school. Ibi ló máa di grandma sí, àfi tó bá fẹ̀yìn sílẹ̀. Ọmọbìnrin ló máa graduate ní school pẹ̀lú gbogbo oríṣiríṣi tó ju ẹ̀rí, gbogbo ìyà oríṣiríṣi tó jẹ́. Tó bá fi gbé délé iṣẹ́, ó fẹ́ ṣiṣẹ́. Èyí tó jẹ́ banker, ọ̀gá báǹkì á ní ó fẹ̀yìn lélẹ̀. Èyí tó lọ ṣe nọ́ọ̀sì, dókítà máa nà pa, máa fi pọ́nrán lé káàkiri. Ìmí tó jẹ́ dókítà gan-an, ẹni tó ní hospital, tó bá mọ̀ gbà sí hospital, àbí ọ̀gá tó mọ̀ gbà sí general hospital, government hospital, wọ́n á ní kó mẹ́yìn lélẹ̀. Ọmọbìnrin ló máa wọlé ọkọ. Àwa ilé ẹ máa kì mọ́lẹ̀. Obìnrin ló máa lóyún. Obìnrin ló máa gbé oyún. Ọmọ yẹn máa tutọ́ ni, ó máa bì ní. Ẹlòmíì tó bá ti lóyún báyìí kò ní gbádùn ara ẹ̀ tó máa fi bímọ. Oṣù 9 yẹn, òun kọ́ ló máa gbádùn ara ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá ti ń jẹun báyìí, á máa bì ní. Ẹlòmíì á kúnlẹ̀ níbi àpẹẹrẹ gbúre.
Tí ò ní lè ṣe anything. Wàá ọmọbìnrin tó fine tó bá lóyún báyìí, imú máa dàbí umbrella ni. Kùdùrú báyìí bí ọṣẹ ìyàwó ni mú máa nípọn. Wàá gbọ́, pregnancy will humble you. Obìnrin ló máa bímọ, ló máa jẹ̀yà ọjọ́ ọ̀kúnlẹ̀. Obìnrin ló máa tọ́ ọmọ. Ọmọ sunkún lóru, ọmọ yàgbẹ́ lèmi àtẹ̀tún ní wá gbé ọmọ ẹ o, ń ké o, ọmọ ẹ ń sunkún, wá gbé ọmọ ẹ o. Ṣùgbọ́n tó bá di jọ́ wedding, èyí lẹ́yìn ọkùnrin máa rán fìlà rán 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 báyìí ni. Ọlọ́run ò ní pa yín fún wa, kò ní pa wá náà fún yín báyìí. Kí lobìnrin rà lọ́wọ́ èyí tó máa ń fi tipátipá bá àwọn kékeré sùn? Kí lẹ wò lára ọmọ yẹn tó yẹ kára yín dìde? Kí ló attract yín? Ṣọ́mú ni? Ṣé ìdí ni? Ṣé ẹwà lọmọ kékeré ní ni? Bàbá ìsúnmọ́nù àbí kí ló kọ yín? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó bá yà tí ń di pé bóyá ẹ ọ máa ṣe pàlàpàlà fọ́mọ, èèyàn ní rí justice gbà. Bóyá kí ìyá ọmọ máa kó tún máa mú nǹkan dání lọ́wọ́ rẹ̀. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀, because ọ̀rọ̀ yìí sì ó sound irritating sí mi. Kò fẹ́ jọra wọn níwájú mi. Ẹ kú oríire o, ti dàbínù 10 200 tons náà fún yín ní Nàìjíríà. Oríire náà bá yín kalẹ̀ o. Saudi sẹ̀san orí o. Ẹ ṣé o, Saudi o. Mi ò ní rí jù báyìí lọ for now. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́ o. If you are coming across this page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land o. Adáwọn ilẹ̀ Yorùbá. Ọmọjọmọ lọ yọlẹ́yẹ tí ò pé méjì, Abẹ́ní ọmọ òṣè pààrọ̀. Ṣe ti tẹ thumb up lórí show yìí? Ẹ bá wa share show yìí. Bí ó lè kọ àwọn governor méjèèjì lára. Èyí tó ń gé orí, ẹ̀jẹ̀ ṣàlàṣòlò, olórí fresh, alọ́ba fresh. Wọ́n mú ọmọ ọlọ́mọ, wọ́n pa nítorí oògùn owó. Bóyá tó bá ti bá tó ti pààyàn torí oògùn, bóyá kó máa bẹ́ orí onítọ̀nà lẹ́sẹ̀kẹsẹ̀. Economy Nàìjíríà náà jẹ gbèsè. Ẹ tó bá ti pààyàn ṣògùn owó Nàìjíríà, bóyá kó máa pa òun náà, kó máa fi ṣògùn owó, kó máa fi san gbèsè China. No, mi mo kàn ń suggest ni o. Bóyá tó bá ti pààyàn tó géèyàn lórí, bóyá kó máa gé orí tiwọn náà, kó fi san gbèsè China. Àbí kí lẹ rí sí? Ẹ tó bá wú orí òkú, ìyẹn ò nídìí kí wọ́n pa á. Kán túnlẹ̀ yẹn gbẹ́, kán gbókùú kalẹ̀, kán dẹ̀ gbóhùn náà sórí òkú, kán jọ sùn wọ́n, kán jọ sí wọ́n pọ̀. Èmi bìlì pé bóyá tó pé ó nífẹ̀ẹ́ òkú yẹn ló ṣe lọ gé orí ẹ̀. Bóyá kán lè jọ máa gbénu ibi tó kù ń gbé. Because jẹ́ lòkú wà níbi tó wà kó tó di pé ó lọ wó òkú lọ bá ó wó òkú lọ sí ilé òkú. Bóyá kán mú òun àtòkú kán jọ sí wọ́n pọ̀. Èmi suggest ni o, ẹ má mi mọ opinion tí yín o, èmi kàn suggest ni o. Bóyá kán máa ṣe bẹ́ẹ̀. Bóyá tó máa ń ṣe bẹ́ẹ̀, bóyá orí oníkálukú máa pé. Kí ló dé, kí ló lè tó eléyìí? Anybody wá lè rìn mọ́, anybody ò lè rìn mọ́ Nàìjíríà. Alààyè èèyàn ò lè rìn, òkú gan ò lè rest in peace. Nǹkan ti ṣe yín o. See you on my next show. Yorùbáwùyí lèmi ń jẹ́. Kásùn láyọ̀, ká jí láyọ̀. Ire o, ó dàbọ̀.